Aláròye máa wí o.
Ẹ wo àwọn jàǹdùkú 36 tọ́wọ́ tẹ̀ lọ́sọ̀dì. Iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tó ń rí sọ́rọ̀ ìmọ́tótó àyíká, Lagos State Environmental Sanitation Corps, ti palẹ̀ àwọn ọmọ gànfẹ́ 16 mọ́ lágbègbè Ọ̀ṣọ́dì nípínlẹ̀ Èkó lójúnà àti lè fi ẹsẹ̀ ààbò múlẹ̀ kí wọ́n sì ṣe ìgbélárugẹ fún títẹ̀lé òfin àti àṣẹ ìpínlẹ̀ Èkó ló mú káwọn iléeṣẹ́ yìí fi àárọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 8 oṣù kẹrin ọdún yìí ṣiṣẹ́ ìfọ̀lúmọ́ náà. Iṣẹ́ táwọn Lagos State Environmental Sanitation Corps ṣe yìí wà lára ìgbésẹ̀ ìpínlẹ̀ Èkó tó ń lọ lọ́wọ́ láti dojú ìwà ọ̀daràn bolẹ̀ kí wọ́n sì rí i dájú pé àwọn èèyàn ń tẹ̀lé òfin àti ìlànà tí wọ́n là kalẹ̀. Àwọn àdúgbò káàkiri Ọ̀ṣọ́dì ní iṣẹ́ ìfọ̀lúmọ́ láti gbógun ti àwọn ìwà tí kò bófin mu tí kò sì bá ìṣe àwùjọ mu yìí ti wáyé. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.